Oh, God. Yeah. Oh, leave. Yeah. Hey, leave me alone. Ah, my back is paining me. Oh gosh. I will shout. Like, I'm going to shout. I'm going to scream. I will scream. Leave me.
Ní fídíò kan tí mo fẹ́ ṣe yìí, mo kàn fẹ́.
Hey. Oh my God. Oh my God, I'm going to scream.
Before I say anything to the Nigerian police, I know how you people function and I know how you work. I know say una go talk say, you only complain online, you did not bring petition, that's why we did not do anything. As I dey talk to you now, I dey prepare a petition wey go compel una to arrest Bobrisky because he went the law. He dey display same sex for public. He dey kiss kiss different man for public, which is against the law. And the penalty for that is 10 years. You do not put or a fine. That means he cannot pay fine. The penalty is a straight 10 years. Do you understand? Sex for public, anything. As I dey talk to you now, I dey prepare a petition wey go compel una to arrest Bobrisky because he went against the law. He dey display same sex for public. He dey kiss kiss different man for public, which is against the law. And the penalty for that is 10 years. You do not put or a fine. That means he cannot pay fine. The penalty is a straight 10 years. Do you understand? And you must give him 10 years. So I bring a petition so that no one hear, you just complain online. I know how una dey do that thing. You understand? I'll bring a petition. Now, to the Nigerians that are supporting him, because I saw a lot, Nigerians cannot be liberated. That's another thing I just noticed. A lot of you are just, you people like the way things are going on in the country. Una dey, I want to put out now. I will just generally say all of you are mumus. You understand? Imagine how you people are supporting this ill acts, this immoral acts that can cause danger to the life of the young men that are coming up in Nigeria. Do you understand? Do you know the kind of danger this thing will cause? Bobrisky go kiss man, kiss man for social media. He go kiss man, man go touch and do all these things. Next thing, Bobrisky go come post money. Do you understand? Now you go dey make all these young, young, small, small boys, dey feel as if now if they start to dey kiss man, dey hold man, na that time they make more money. Do you know the dangers of wetin Bobrisky dey do for public? And una get the audacity, some of una dey support am. Because of say Very Dark Man say DNA test. Una gang up, mumu people. Una go born male children for this country. I go watch how the role models of Bobrisky wan take turn your pikin dem. Dey watch now, no be here we dey. I laugh una, na here we dey now. You don't understand? Na here we dey. At this point, e be like say na only me one now. Na I come get sense for this country and some few people wey dey follow me. You don't understand? Because I was surprised. I went to the comment section. I said, eh?
Máa dùn nínú ẹ̀fọ́ yìí.
Una go born o. Una dey, eh? No be Nigeria we dey. Now, that's by the way. You understand? That's by the way. Police, I dey bring the petition, dey come. Do you understand? You people will not have any reason not to carry him. The only reason why you people will not carry Bobrisky is because some of the ogas and the people in power are protecting him. And those people in power will later talk. If not, me now go dey commit some crime for public. And you people cannot arrest me unless you arrest him. That's how it works now. You don't understand? So if I say I no kpai person, I no steal. Do you understand? There are some things I will do too. People must be compelled to arrest him. I want to know the ogas for the police wey dey give am the morale to do those things online. We want know the politicians wey dey give am that level to make am feel say we no get law for Nigeria. You no understand? And Bobrisky, you say you get videos of me wey they dey doke me, abi? You go post am o. You go post am, make they arrest our two. You understand? You go post am now. You wan use me catch cruise, abi? You think say I wan dey follow you dey do trade world? Okay, yes. You go come there from there. Ah, they don Bobrisky dey trend. You go get endorsement. Me na to carry you come down, guy. Nothing concern me at that one. You want to lose. I want you to lose more. I ain't got nothing to lose. You will learn never to fight people that don't have anything to lose from me. Go and check. You will learn. I will teach you. You will learn. And you will learn the hard way. Let's see who loses more. And also, if una wan sue me for defamation, una bring the case. My lawyers go debate small. Then I'll know the time when I wan get. You understand? But for Bobrisky, 10 years is 10 years. They no say or a fine. There's no fine.
10 years is 10 years, and una go give am. Thank you.
Lóòótọ́ lóòótọ́, tá a bá ní ká wò lọ́gbọ́n ọmọdé tèmi, ọ̀rọ̀ tí ọmọ arákùnrin yìí sọ yìí, òótọ́ ọ̀rọ̀ ni, nítorí wípé wọ́n ní ìlú tí òfin ò bá sí, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Ẹ dúró ná, ṣé kò sí òfin tó back up pé ọkùnrin ò gbọ́dọ̀ máa bá ọkùnrin sùn nílẹ̀ káàárọ̀ oòjíire ni? Àmọ́ ni nítorí wípé ọmọkùnrin yìí ti ń ṣe tipẹ́tipẹ́, gbogbo àwọn fídíò ẹ̀ ń káàkiri lórí social media, gbogbo àwọn ìwà tó máa ń wù. Ṣùgbọ́n èyí tó yẹ káwa ọmọ káàárọ̀ oòjíire ká fi sọ̀rọ̀ síta, ká sọ̀rọ̀ sókè, ká dẹ́kun ìbàjẹ́ láwùjọ, ìṣe látún máa máa yìn, látún máa máa kẹ́. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé àwọn ọ̀gá yín ńláńlá wà ní àwọn tó ń back ọmọkùnrin yìí up? Torí nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní wípé òun ń ta cream, òun ń ta ọṣẹ ló sọ. Àmọ́ ńgbà tó yá, ó yí sí wípé ó di obìnrin pátápátá. Tó bá tiẹ̀ wá ń ṣe wípé obìnrin nìkan ló dì, ìyẹn ò bá dáa. Ó tún ń gbé ẹnu sí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lẹ́nu láwùjọ. Ẹ tún wo eléyìí tó tún ṣe yìí nísìn, kí ni a máa wí pé ó ṣe? Ó mà wá ga o. Ibo la fẹ́ bá yàrá já nílẹ̀ káàárọ̀ oòjíire? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, a sọ wípé ó ń pọ́n. Ṣé nǹkan tí ọmọkùnrin yìí ń ṣe láwùjọ lóòótọ́ lóòótọ́ ṣó dáa? Mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé wọn ò support ẹ o. Tó bá bẹ̀rẹ̀ rádaràda ẹ̀, àwọn èèyàn máa ń bú, wọ́n máa ń sọ̀rọ̀ sí i. Àmọ́ kò kì í ṣe àwọn community nìkan ló yẹ kí wọ́n máa attack ẹ̀. Ó yẹ kí òfin ti dá a lẹ́kun. Òfin Nàìjíríà yẹ kó ti dá a lẹ́kun, torí nǹkan tó ń ṣe yìí, ó ṣe é wọ̀. Tó bá jẹ́ wípé ọmọ kò lè nìyàn kan ló ṣe nǹkan kínkínní tí ò tiẹ̀ worst tó eléyìí, a ti máa máa rí àwọn EFCC tí wọ́n lọ máa máa gbé wọn, gbogbo àwọn DSS wọ́n ti máa sáré kiri gbogbo ilé ẹni náà. Àmọ́ eléyìí ń ṣe é, ó tún fi ń wọ̀nyí nínú igi imú yín, gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, gbogbo ẹ̀yin governor and government Nàìjíríà. Ọmọkùnrin yìí jókòó sínú Nàìjíríà, ó gbẹ̀rẹ̀kẹ̀jigẹ̀ síbẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ba ayé àwọn ọmọ jẹ́ lórí social media. Àmọ́ ẹ dákẹ́, ẹ sọ nǹkan kan sí i, ẹ tí ẹ mú kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni ìdí tó fi ń ṣe léyìí. Ẹ̀ ń gbọ́ gbogbo oríṣiríṣi rádaràda rédèrèdè tó ń ṣe kiri gbogbo ayélujára, gbogbo bó ṣe lọ sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin tó tún máa gbé wá sórí social media, a máa foríṣiríṣi àwọn kẹ́míkà, a máa fi para, a máa gbé sórí social media. Ẹ̀ lajú sílẹ̀ báyìí, ẹ ṣe nǹkan kan. Ẹ dáhùn sí ìbéèrè tọmọkùnrin tó sọ̀rọ̀ tán ìsọ yẹn, Very Dark Man. Gbogbo ẹ̀yin kọmíṣánná, nígi imú yín ló ti ń ṣe gbogbo eléyìí, débi wípé ó tún ń fi gbogbo ìwà bàjẹ́ yìí, ó tún fi ń ra lé ńlá. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin ìjọba Nàìjíríà, ti sọ fún yín pé generation sọ̀rọ̀ sókè, generation tó wà ńlẹ̀ ńlẹ̀ yìí, àwa ò lè lajú wá kalẹ̀ báyìí kí tàlùbọ́ kò sí. Ẹ máa pe Bobrisky, ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀ ìdí tó fi sọra ẹ̀ di obìnrin, tó fi ń ba ayé àwọn ọmọ future generation wa jẹ́. Torí pé lẹ́yìn ìgbà tó jáde tán, a tún ti rí ọmọkùnrin kan ọlọ́rùn gúngùn kan báyìí tóun náà ti ń ṣe bí obìnrin díẹ̀ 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 díẹ̀. Bí ó ṣe máa spread orí burúkú yẹn fáwọn ọmọ wa ọkùnrin sí gbogbo Nàìjíríà nìyẹn, tó jẹ́ wípé àwọn ọmọ yẹn ò wá ní marry mọ́. Ẹ gbọ́ ni wọ́n ní póbìnrin ti pọ̀ yẹn yẹn yẹn, wọn ò rọ́kọ fẹ́ mọ́, torí pé àwọn ọmọkùnrin wa gan wọ́n ti ń fẹ́ra wọn. Ha! Ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ké gbàǹgbàrè síta, nítorí wípé táwọn ọmọkùnrin tí wọ́n bá ń tọ ipasẹ̀ Bobrisky yìí, tó bá ń tọ̀ ọ́ lọ, at the end of the scene, ọkùnrin àtọkùnrin á máa fẹ́ra wọn, àwọn obìnrin á máa useless o. Àwọn obìnrin yín, wọ́n á máa useless, torí wípé àwọn tó gbé àṣà yẹn wá bá wọn, ibì kan náà ti bẹ̀rẹ̀ o. Wọ́n ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ náà ní tọ̀ntọ̀n káàkiri, débi pé wọ́n tún legalize ẹ̀ nílùú wọn. Ọmọlúwàbí là wa, takọtabo lolódùmarè dá wa. Olódùmarè ò dá wa ní tọkọtọkọ ọ̀ tabotabo, takọtabo lolódùmarè dá wa. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ ọmọkùnrin kó tó di wípé ó máa spread rubbish sínú generation ọmọ káàárọ̀ oòjíire. Tó bá wá di wípé gbogbo nǹkan wá ń lọ báyìí, tó ń lọ báyìí, tí ò nátúnṣe, tó wá di ọ̀la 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 tí àwọn ọmọ wa wá dìdàkudà, àwa máa tún sọ wípé kọ́lọ́run dáríjì wá o, Nàìjíríà yìí ò dá o. Àmọ́ nǹkan burúkú ń wọlé sí wa nímú ní gbogbo ìgbà.
Bí a ṣe gba àwọn olóṣèlú yìí náà láyè náà nìyẹn tí wọ́n ń jẹ gúdújẹrá tá a sọ̀rọ̀. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣàǹsọ̀kalẹ̀ sáwọn ọmọ káàárọ̀ oòjíire lára tó jẹ́ nǹkan tí ò da, nǹkan burúkú, ṣùgbọ́n tó máa wà ní igi mú wọ́ báyìí tó yẹ ká fi correct ẹ̀, ká fi control ẹ̀, àti ẹ̀ ní dá sí. A máa wò wípé àdòǹkìá kò kàn wá. Ó dẹ̀ kàn wá o, nítorí wípé ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire ni wá. We are indigenous. Àwọn ọmọ wa tá a dẹ̀ ń bí ìzídà, kó jẹ́ lókè òkun, kó jẹ́ ní ilẹ̀ yẹn náà, wọ́n jọ̀kànjọ̀kàn náà ṣàlọ́ máa wálé bọ́n wálé gan. Wọ́n ṣàn wà lórí social media tó ń wo gbogbo oríṣiríṣi fídíò tó àwọn Idris yìí náà tó ń ṣe. Àwọn ọmọ yẹn, ohun máa tàn sí wọn lọ́kàn. Kọ́lọ́ má jẹ́ kí nǹkan burúkú tàn sáwọn ọmọ wa lọ́kàn. Ẹ̀yin Nigerian police àti Nigerian government, a pè yín ṣàkíyèsí ọ̀rọ̀ tí bọ̀dà wa Very Dark Man sọ nípa Bobrisky, kẹ́ bá wa wá nǹkan ṣe sí ẹ̀. À ní rí ètò yìí jù báyìí lọ. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ ká rí òun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.